Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ààrẹ ààrẹ dádúró mọ́ bó ti wù kọ́ mọ́ lónìí lórí ètò. Mọ́gàjí Abíọ́dún Adéyẹmí Simple, wọ́n ti wà pẹ̀lú wa. Ọ̀jìnì ni wọ́n lágbo ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ káàbọ̀, bàbá.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ṣàlàáfíà gbogbo lé wa?
Àdúpẹ́.
A kú ọ̀rìnrìn yìí.
Kò járe.
Ẹ ṣeun ṣeun. Ẹgbẹ́ òṣèlú ADC, wọ́n ti gbàlejò àwọn olóṣèlú kàrin nílẹ̀ yìí: Àtíkù Abubakar, Peter Obi, Nasir El-Rufai, Rotimi Amaechi àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó dórí David Mark. Wọ́n ní kò sí ohun méjì tó jẹ́ káwọn ó kórajọ báyìí ju pé ooru Bọ́lá Ahmed Tinubu mú àwọn l'Aso Rock l'Àbújá, pé bó bá di ọdún 2027, ọwọ́ òsì làwọn fi júwe Èkó fún un. Ṣé ẹ̀rù ti máa bà yín báyìí, ẹ̀yin tẹ́ jẹ́ ẹni bí ẹ nínú ẹgbẹ́ òṣèlú APC?
Ẹ̀rù kẹ̀, ẹ̀rù òbodò.
Ẹrù òbodò.
Ẹni tí ó wọnú odò tí ó wẹ̀ dòdò mi ló ń kọ́.
Ńlẹ́yìn.
Number one, coalition wọn is a good motive sí each and every one of Nigerians, even to the president is a good motive, kò sẹ́ni tó condemn ẹ̀. But ǹjẹ́ àwọn tí wọ́n kóra jọ pọ̀, ǹjẹ́ wọ́n ní kí ni àfojúsùn wọn? Tinubu ní àwọn target, torí pé àwọn sáfẹ́ mi rẹ̀ rí látàn.
Wọ́n níjọba rẹ̀ nílùú la pé ọrọ̀ ajé, gbogbo nǹkan ti dàrú.
ọrọ̀ ajé bákan.
Ó ṣàlàyé.
Béèyàn bá ní ìjọba Tinubu ní ìlú lára, a jẹ́ pé ẹni tí ò mọ̀ Ọlọ́run ní sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run kọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
iye tí wọ́n ń ta oúnjẹ níbà ní ọjà ní ọ̀rọ̀ iye tí wọ́n ń ta epo pẹntiró báyìí.
Àná- Ẹ ṣeun, ẹ ṣeun. Number one, Ọlọ́run ní control ayé o.
Ọlọ́run ní ó wá gbé kinní ọ̀hún lé àwọn kan lọ́wọ́ kó máa ṣàkóso.
Ó gbé láwọn kan lọ́wọ́ kan ṣàkóso. Ṣé wọ́n mọ̀ sọ ti yé yín? Náà tẹ́ bá ń wò bọ̀ láti bẹ̀rẹ̀, láti pìlẹ̀, gbogbo àwọn tí wọ́n kóra jọ yẹn, sọ̀rọ̀ mi ti yé yín, wọ́n ní ó kọ rénú ìwé ìlú yìí o.
Ó kọ rè bíi.
Wọ́n ní ó kọ rénú nínú ìlú yìí, ní àtúnṣe ìlú yìí. That is number one. Ṣé David Mark jẹ́ pé 1998 ó sọ jáde lẹ́nu pé tẹlifóònù ìgbà yẹn àti ẹ̀ tí màá lo díjítà yìí o, ó ní kì í ṣe fún olówó, ó ní kì í ṣe fún mẹ̀kúnnù, sorry.
Tọ́.
Olólówó ni fóònù wà fún. Ṣé fóònù ò ti di ti mẹ̀kúnnù nísìn? Ìyá aláta ní handset, ìyá òru ní handset, alágbàfọ̀ ní handset. Ṣé ò ti di ti mẹ̀kúnnù? Ibi tí ẹ kàn ti máa kíyè sára wọn nìyẹn. That's number one. David Mark, ara àwọn tó champion pé MKO Abiola ò ní débẹ̀ ni o.
Ẹ̀yin ọ̀rẹ́ yín ò wá papọ̀ mọ́ tó wà nílẹ̀ yìí.
Ọ̀nà o, a máa wo pé antecedent ẹ máa gbọ́, a máa wo máa ṣe bọ̀sà Aṣíwájú Abọ́ládé, a máa wo máa ṣe bọ̀.
Ti ẹgbẹ́ òṣèlú ADC ẹjá yanjú. Ẹ ti foyè kó
Kí ni máa ṣe bọ̀ ẹnì kọ̀ọ̀kan wọn, profile wọn? David Mark ló kàn wé kankan.
Ẹ bàbá pé wọn ò ló kọ, wọ́n ti dipò kan mú àbí kejì ńlẹ̀ yìí.
Ẹ ṣeun, ẹ máa gbọ́, it is true. Bíbélì àti Quran sọ pé kí ẹlẹ́ṣẹ̀ kó yí padà. Ǹjẹ́ David Mark yí padà? Ó ṣe senate president nígbà tó wọn àtọ́básanjọ́ jọ wà nípò.
Tábà ní àwọn kùdìẹ̀kudiẹ gba àwọn tó dipò mú lọ́kọ̀ kejì náà, ẹ rí èèyàn ò lè wẹ̀ èèyàn kàǹkàn lágbọ̀n bìkàbí kejì.
Ẹ máa gbọ́, ó yá, aṣíwájú yàtọ̀ nù gbogbo wọn.
Ọ̀rọ̀
Ìdí tó fi yàtọ̀ máa sọ. Ṣé ẹ rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ó ní àfojúsùn o. Ọmọ Nàìjíríà láti lọ farabalẹ̀ pẹ̀lú gbogbo iṣẹ́ ribiribi tó ti ṣe báyìí tí màá máa kà tẹ́ ẹ̀ máa gbọ́ báyìí. Ọmọ Nàìjíríà láti lọ farabalẹ̀ o. Now, àwọn set of people tó kóra wọn jọ ní coalition, sọ̀rọ̀ mi ti yé yín, ìmọ̀túmọ̀jọ ẹni ni ìmẹ́ni ní ìdálẹ́ o.
Ọ̀fọ̀ lẹ́ ń pa lórí afẹ́fẹ́ ọ̀hún.
Ọ̀fọ̀ kọ́, ọ̀fọ̀ náà sì ni. Reason rèé: nígbà tí El-Rufai tí ó fi ṣe ti Tinubu, kò ṣe torí tọlọ́run o, Ọlọ́run dẹ̀ sọ gbogbo tá a bá ń ṣe láyè ká máa ṣe torí ìtò wọn Ọlọ́run, kò ṣe torí tọ́lọ́run o, bọ́n ṣe torí pé àwọn kan wọ́n envy òun nígbà tó wà ní gọ́vnọ̀ Kaduna, wọ́n sì tú àṣírí òun pé òun ni bàbá àṣàlẹ̀ àwọn agbénipa, àwọn agbénisowó, àwọn kidnappers, àwọn àwọn Boko Haram
Ọ̀dà, Mọ́gàjí, Mọ́gàjí Adéyẹmí.
Ẹja wò lápá báyìí.
tí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀.
Gbogbo wa ò mọ̀ bẹ́ẹ̀.
Ẹja wò lápá báyìí.
Èròǹgbà yín nìyẹn.
Ẹ gbogbo ayé tí wàá mọ̀ bẹ́ẹ̀ báyìí.
Gbogbo ayé ọ̀mọ́.
Èròǹgbà tí ẹja mú Ẹja mú látàgbà
Èrò ẹ ṣeun.
Ẹja kù lórí èèyàn náà.
Ok.
Mo ń bọ̀ aṣọ ní bárẹ̀, mo fi owó àti ọmọdé ọ lẹ́nu. Ká tiẹ̀ kọ́kọ́ kù lórí èèyàn. Àwọn tí wọ́n jẹ́ agbófinró àti ilé ẹjọ́, àwọn ni wọ́n lè sọ gbogbo léyìí tí ẹ sọ yẹn. Ẹ já sọ̀rọ̀ lórí àfojúsùn ẹgbẹ́ òṣèlú APC àti èròǹgbà ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú ADC bí wọ́n ti ṣe dìde yìí. Lóòótọ́, ẹgbẹ́ òṣèlú tó ti wà tipẹ́ ní ADC, àmọ́ ní báyìí àwọn olóṣèlú tí wọ́n ṣe kànrin wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n sì pé àwọn ò gbé ètò ọ̀kan òjọ̀kan kalẹ̀ èyí tí ó wú àwọn ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà lórí, tí wọ́n ó fi wòye pé kò sí ẹgbẹ́ òṣèlú mi tó yẹ káwọn tẹ̀lé tó kọjá ADC bó bá di ọdún 2027. Nínú ẹgbẹ́ òṣèlú tìyín náà, ẹ má wulẹ̀ já dárúkọ ẹnikẹ́ni kí á mọ̀ ta òkò mọ́ èèyàn kéèyàn. Ẹ já sọ̀rọ̀ nípa ètò tí ẹ tẹ́ lérò pé ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní tí wọ́n fi lè da nǹkan tí ADC ń gbé bọ̀ nù bó bá di àkókò ètò ìdìbò 2027.
Àti bí ìlú ṣe ń nílùú lọ́kọ̀ kejì.
Number one, kò sí ètò kankan tí ADC gbé bọ̀.
Ẹ já sọ ti APC.
Ẹja gbé látàgbẹ́
Ju ju torí pé Tinubu ó ti block wọn, gbogbo wọn, ní gbogbo ọ̀nà tí wọ́n ti ń rí owó ìlú ìjí.
Wọn ò sí ìjọba.
Wọn rí jí mọ́ o. Wọn dé náà ni Wọn rí jí mọ́ ní àpè subsidy tí ń bọ́ sọ́wọ́ wọn, àwọn David Mark tí ẹjọ́ ń pín gbogbo wọn.
Kò sí kankan ní wọ́n jọba. Àwọn yẹn Àwọn David Mark ṣe lépo.
Ẹ̀ka ń wò bẹ́ẹ̀ ni, kì í ṣe lépo. Ó ní àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa bíi mining, a lot of things, àti ti NEPA. Sọ́ọ̀ mi ti yé yín tẹ́ pé wọ́n ń ṣàìfọ́nù owó. Ẹ wo, inú mi dùn pẹ̀lú tí president wa àná Buhari tó ṣe. Ó sáyìn owó àwọn retirees NEPA, ó conclude ẹ̀, ó dẹ̀ nìkan san ₦855 billion fún wọn. Now, owó tí wọ́n jẹ wọ́n tó jẹ́ severance pay, ìyẹn àwọn PHCN tí wọ́n bá ti APN dẹ̀gbọ́n, owó tí wọ́n jẹ wọ́n jẹ́ ó ń lọ sí lọ́pọ̀ almost 3 trillion. Buhari dẹ̀ sign 585 billion pé ẹ ti ọkọ̀ sanná nígbà tó rí ẹ̀hónú tí àwọn retirees tí wọ́n gbé kalẹ̀. Àwọn retirees yẹn ń gbọ́ mi báyìí o. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ti NITEL o. Mo wà NITEL o. Gbogbo àwọn NITEL ń gbọ́ mi, ẹnjìnlẹ̀ owó labi and all of them, McGregor, àwọn ọ̀gá wa nìyẹn, àwọn màmá adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sọ́ọ̀ mi ti yẹ yín tẹ́kọ̀ retire NITEL, àwọn míì ti kú o. Retiree tí federal government design fún wọn, which is Abdulsalam Abubakar gbà yẹn, pé kí wọ́n lọ san wọ́n sáde ni o. Àwọn tó ti kú ti kú o. Bẹ́ẹ̀ ni ti NEPA yẹn wá dé ojú ògóńgó ní Buhari fi ní ah, so ìyá ti ń jẹ́ àwọn pípọ̀ ọjọ́ ti pẹ́. Buhari dẹ̀ sign ẹ̀, wọ́n dẹ̀ gbé owó yẹn jáde. Ẹ believe pé owó tí wọ́n gbé jáde, sọ́ọ̀ mi ti èyí tí ń bá ń dákọ̀ ẹni mọ́ dákọ̀ ni.
Ẹ mọ́ dákọ̀, ẹ mọ́ dákọ̀.
Tí ń bá dákọ̀ Gbogbo àwọn tí wọ́n wà coalition yìí, àbí òye ni wọ́n ń fowó ń sara ní dín. Kódà account tí wọ́n gbé sí gan nígbà ọ̀ya wọn lọ lo ọmọ ẹ̀gbọ́n Buhari, ọmọ màmá ọ̀dàwra, ẹ̀jẹ̀ observation, ọmọ màmá ọ̀dàwra, which is Shaibu Túndé Buhari. Ẹni kó challenge mi tí ń bá sọ tí ó bá rí bẹ́ẹ̀, kẹlẹ́ o file. The file is still there. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, Tinubu ti rí àṣírí file yẹn o. Wọ́n ti rí báyìí. Sọ́ọ̀ mi ti yé yín, wọ́n ti rí tó dẹ̀ ti rí pé urgent action have to be taken. Àjẹrò náà máa ń pa ẹ̀.
Ọ̀dà, ẹ ṣeun. Ṣeun Mọ́gàjì.
Wọ́n fẹ́ kí gbogbo wọn, gbogbo àti ẹmọ tí ẹ bí ẹjẹ sọ ọkọ Àwọn tó gbàgbé pé kọ̀ọ̀n orílẹ̀-èdè kan sí àwọn orílẹ̀-èdè tọ́rọ̀ sí àwọn tá a jẹ́ olóṣèlú, àwọn ọmọ ògbó la fẹ́ ṣe ṣé Túndé Buhari ń sìn, àbí èyí ó lẹ́jọ́ láti dẹ́.
Ẹ jẹ́ ká túmọ̀ tẹ̀síwájú lórí ẹ jẹ́ á máa tún tẹ̀síwájú lórí ètò. À ń bọ̀. À ń bọ̀ ńbẹ̀, à ń bọ̀ ńbẹ̀, à ń bọ̀ ńbẹ̀, Mọ́gàjì.
Wọ́n ti sọ́mọ̀ wọn báyìí, wọ́n ti kọ lẹ́tà sí ìkọ̀ọ̀kan wọn báyìí.
Ẹ ṣeun ṣeun.
Ẹ jẹ́ àmú látàgbà.
Mọ́gàjì.
Lórí owó orí tàrí NEPA.
Ẹ̀yìn aṣọ ní báyìí kó tó di pé àmú ẹ jẹ́ á lọ sí òkè lọ́hùn náà kí a lọ rèé iṣẹ́ mi mu. Bí a bá ti padà dé, a tún máa tẹ̀ sí ọwọ́ iwájú. Arúpẹ́ pẹ̀ ń wò wá, pẹ̀ ń gbọ́ wá. Ẹ kú kàlẹ́ ń bẹ̀.
Padà láti ojúde lọ́hùn-ún, Mọ́gàjí Abíọ́dún Adéyẹmí Simple sì wà níkàlẹ̀.
Ẹ ṣé.
Ọjọ́ pé ọ̀rọ̀ wọn, ẹni tí ọ̀rọ̀ bá kálá sọ̀rọ̀ fi ọ̀rọ̀ lọ o. Bó tiẹ̀ jẹ́ pé ijó tó bá ká ni láàlá máa Ṣùgbọ́n ẹ̀sọ̀ ẹ̀sọ̀ òun ni eégún àgbà máa ń jó.
Àdìkùkù jó ni.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ torí pé bí a bá ń ṣe lọ bí a ti ṣe ń ṣe yìí, ó ṣeé ṣe kí a mọ̀ ní àǹfààní àti sojú abẹ ní kò gan nísàn ẹ̀yìn oko àbínújù ìpẹ́yẹ o. Ẹ̀yin àgbàlagbà ni ẹ wí bẹ́ẹ̀.
Ó tó bí òwe àgbà.
Ẹ jẹ́ kí á tẹ̀sí ọwọ́ wájú nípa ọ̀rọ̀ tí à ń bá bọ̀ gẹ́gẹ́ bí mo ṣe bí yín lẹ́ẹ̀kan.
Láwọn tí Tinubu ti ṣe.
Bẹ́ẹ̀ bá fẹ́ ká rójú ọ̀rọ̀, ihun tí ó yẹ ká kọ́kọ́ mú gbọ́ ni pé ó dáa, ẹgbẹ́ òṣèlú ADC gan ti dìde báyìí. Wọ́n sì ti pé Bí ẹgbẹ́ alátakò.
Bí ẹgbẹ́ alátakò.
Wọ́n ti pé gbogbo ohun tó bá gbà làwọn ó fún, àwọn ò lé APC kúrò lálẹ́fà bó bá di 2027. Kí ni nǹkan tẹ́ lérò pé APC ní làkà tó fi lè tako ìpèníjà ADC?
Ẹ ṣeun. Àríṣe laríkà, àríkà bàbá àrègún. 2 years ago, achievement Tinubu, kò sí ààrẹ lórílẹ̀‐èdè tó achieve ẹ̀. Number one, lé àkọ́kọ́ tí n kọ́kọ́ sọ, 2 years in office Tinubu, number one, ó ṣe student loan. Student loan yẹn, èmi náà jàǹfààní ẹ o. Ọmọ mi tọwọ́ yunifásitì ní last year o, ó gba 500,000 yẹn o. After tá a tiẹ̀ ti san, àbí òye yín, ó tiẹ̀ ti wọlé tó ti ń bẹ́ kọ́ lọ, àbí òye sọ̀rọ̀ mi ti ó ní daddy mi, ó ti pè wọ́n, ah, kankan government kankan wà ní kí wọ́n apply, ó apply, wọ́n fún. We thank God, that's an evidence. Ìyẹn ní ẹ wá wo household tó máa touch, tó jẹ́ pé the past leaders, àbí òye yín, wọ́n ti bastardize economy household kọ̀ọ̀kan jẹ́ tí wọ́n láfojúsùn. Lẹ́yìn ẹ̀, regional development. Ẹ wo regional àti Tinubu ṣe yẹn, ìtọ́ da láyé ni. Niger Delta nìkan ní à ń gbọ́ Niger Delta Development Commission, àti ní South West Development Commission, àti ní North West Development Commission, àti ní North Central, North East, gbogbo ẹ̀ Development Commission ọ̀tán.
Èyí àwògedengbe.
Sọ́ọ̀bì ti yẹ yín, ẹ̀wọ̀n tí kíní yẹn máa mú wá, àwọn ẹ̀wọ̀n àǹfààní tí kíní yẹn máa mú wá. Lẹ́yìn ẹ̀, increment of state and local government allocation. Owó táwọn gómìnà ń gbà ń sìn tí wọn bá sọ jáde ni Ọlọ́run ó sì bí wọn. Àbúrò mi yé yín, wọ́n gba times five lówó tí wọ́n ń gbà kí wọ́n wá defend kan jáde. Ibo wọn ná sí? Fún infrastructure ni, fún farming ni, fún health ni, fún everything ni.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ná tiẹ̀ bí ẹ rí gbogbo ojú ọ̀nà tí wọ́n tún ṣe.
Bẹ́ẹ̀ ni, Ṣèyí náà tiẹ̀, ọ̀nà tí àrí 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 mo rí, mo rí.
Ṣé ẹ rí?
Àbí òye yìí, òun náà wọ́n fi ń sáré ṣe rí subsidy removal yẹn, ègún ni o. Ọlọ́run ló ní kí Tinubu ó gbégun kó lórí Nàìjíríà. Àwọn tí wọ́n ń pin náà làwọn tí wọ́n ṣe coalition. Wọn ò rí jẹ mọ́ ni, wọn ò rí pín mọ́ ni ní ká wọn lára.
Rotimi Amaechi bóde láìpẹ́ yìí pé kí ìyọwọ́ ìkúnpa epo pẹtiró ńgbà tí ń yọ, kí ààrẹ bọ́ ta kan ṣe àkàwé ara àwọn tẹ́pọ́n yọ náà ló nà ká sí ààrẹ ò kàn ṣàlàyé bí nínú ẹ̀ ṣe ń lọ lọ́kọ̀ọ̀kì.
Bí nínú ẹ̀ ṣe ń lọ, òun náà lè rí i pé wọ́n double owó local government àtọwọ́ state.
Ẹ ń tẹ́ ń sọ ni pé owó òkúnpa epo pẹtiró náà fi ń double owó.
Exactly, tí ó fi máa bọ́ sọ́wọ́ àwọn individual Nigerians. Owó tí wọ́n rí jímọ̀ yẹn tí ò wọlé fún wọn mọ́. Ẹ rí i pé elite politician làwọn tó ṣe coalition yìí, kì í ṣe party. Tó bá jẹ́ party, á rí i pé alága party kọ̀ọ̀kan jáde pé tọ́ àwa náà wà ń bẹ̀ mí, party ADP o, party ADC o. Ẹ rí i pé láìpẹ́ yìí, ADC party chairman kan tó lọ kóòtù, àbí èyí tenure rẹ̀ ti parí láti last year September, àbí èyí, ó challenge wọn, ó lóun ọmọ kankan pa coalition yẹn. Later àwọn lọ kóòtù, wọ́n ní tenure ti end, agreed, àbí èyí, ta ni ó lẹ kó jẹ́ next chairman? Now they hijack the party láti lè fi tu wá ojú aráàlú mọ́ra. Aráàlú mẹ́ tó ń ṣe tóun. Ẹ tún wo tí Tinubu ṣe, ó fún gbogbo the whole 36 state governors, 36 state, ó fún wọn ní CNG bus 2020 throughout the whole 36 state. Ẹ sí 2020 buses. Tẹ́ bá wọ bọ́ọ̀sì yẹn, mo ti wọ̀ tẹ́ ẹ̀ mẹ́jọ. Kódà ń gbà mọ̀ ń bọ̀ àṣàbùjá tí mo wà yìí, àbúrò mi yé tí mo lọ yìí, mi nípa fún yín, ó ní mo wọ̀ bíi plane ló ṣe rí, bíi plane ni. Wọ́n ní data, wọ́n ní everything, so that ẹ lè browse, ẹ lè ṣe gbogbo ẹ̀, everything. Fi kí ẹ close circle television wà ń bẹ̀, tó jẹ́ wípé gbogbo tẹ́ bá ṣe àti driver àti èrò, Gbogbo ẹ̀ wọ́n wò ní Central TV.
Gbogbo tẹ́ wá ń sọ yìí, ẹ̀yin tí ẹjọ́ lóṣèlú tẹ́ ìkẹlẹ̀ ń jàǹfààní ẹ̀.
Tinubu ṣe o.
Ẹ̀yin
Àwa ni ká Àwọn aráàlú ń wọ̀.
Àwọn aráàlú ò jàǹfààní ẹ̀.
Mélòó ni aráàlú ń wọ̀ lọ bí iṣẹ́ bẹ̀ tán gbé káàkiri?
Ẹ ṣeun. Tẹ́ bá lọ tẹ́ bá lọ TCC office
Àwọn tí ẹ tí fojú kan bàdàn.
Ẹ̀yin ẹsẹ̀ sọ pé ó
lẹ́lẹ́lẹ́ tẹ́ bá fẹ́ lọ Àbújá nìsín, Mr. Bọ́ládé, ọ̀rẹ́ mi, tẹ́ bá fẹ́ lọ nísìn, ẹ pè wọ́n ní TCC office àbí kẹ́ lọ bẹ̀ kẹ́ working. Wọ́n á nígbà wo lẹ fẹ́ lọ? Tẹ́ bá lọ́tún la, wọ́n á ti book yín lẹ̀, ẹ ti sanwó.
Lówó tí aráàlú lè tán lè rí lólẹ̀.
Tó lè Avoid. Aráàlú tó bá fẹ́ lọ wọ commercial bus is 55,000 dé Àbújá. CNG bus yẹn is 28,500. Ṣé federal government á ní òṣètò? Lẹ́yìn ẹ̀, wọ́n tún ṣe, Tinubu tún ó tún ní 8,480 health center throughout the whole federation. Gbogbo àwọn governor kan lọ upgrade ẹ̀, ó dẹ̀ fún wọn lówó. Ó ní àwọn health center tẹ́lẹ̀ Ṣèyí Mákindé upgrade yẹn o. Kọ̀sáyé Upgrade yẹn o.
Owó ìpínlẹ̀ Ọ̀yọ́. Owó ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí fi ń ṣe.
Fúnra náà máa túnṣe o ẹni.
Owó ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Ṣèyí fi ń ṣe ló kọ́ ìjọba tiẹ̀ ní fi ń ṣe o, kì í ṣe ló kọ́ ìjọba àpapọ̀ o.
Tọ́ba ṣẹ̀ tíjọba àpapọ̀ bá láwọn ò ní fún bọ́bá jọ ṣe gbẹ́sẹ̀ lé owó ìjọba state nígbà ayé Tinubu fódìdí ọdún 4, àbí òye yín? Ẹ̀rí pé Fáṣọlá ló jàǹfààní ẹ̀.
Mọ́gàjì, Gbogbo ìtẹ́ ẹ̀ka alẹ̀ náà ní tiẹ̀, gbogbo
Sọ́ọ̀bù tí kò sẹ́ni tí yóò mú sí o.
àwọn Tọ̀, bẹ́ẹ̀ni.
ìtẹ́ ẹ̀ka alẹ̀ náà ní jó. Ẹ̀yìn Gàmbàrí yín ti jẹ díẹ̀ lóbì.
National cake tí wọn ò rí sí àmọ́ ní dun gbogbo àwọn coalition.
Kéyìn ó tó pọ́n.
Ẹ wá ẹ wo Ẹ wo ọ̀gá mi.
Ẹ wá gbọ́. Mọ́gàjì.
Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́ṣọlá, ẹ ní sùúrù. Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ti wà gọ́ọ̀mẹ̀ntì láti 1999 títí dòní. Wọ́n ṣe mínísítà lọ́dà Buhari, wọ́n ṣe gọ́vnọ̀ fọdún 8. Aṣíwájú ni mẹ́ntẹ̀n ẹ̀ o, aṣíwájú lídà rẹ̀ o, àbí èyí? Kí ló dé tó jẹ́ pé aṣíwájú ọmọ ṣe mọ́? Torí pé kò ráàyè láti wà ń jọba mọ́. Àníbi tí wọ́n ti ń jí owó gbogbo ẹ̀ látiwájú ti block pátá. Gbogbo ibi tí gbogbo wọn ti ń jó ogun coalition yìí Dino Melaye ìkankan ló ti block o. Sáà mi ti yé yín? Ẹ rí i pé ìjọ ṣẹlẹ̀ láàrin wọn láìpẹ́, ìlọ́kọ́lẹ̀ o. Ẹ pè mí lórí tẹlifíṣàn yìí. Èmi náà, ẹ padà pè mí o.
Bí ò bá tiẹ̀ ní ṣẹlẹ̀. Eléyìí tẹ́yìn ti ń ṣe gan ó ti ń jẹ́ kí
Yóò ṣẹlẹ̀ Sọ́ọ̀bù
ẹ jàgbá
ẹ̀rù ó bá yín.
ìjà ńlá ní ọ̀sẹ̀ láàrin wọn.
Ẹ jàgbá bí wọlé.
Torí owó tí, àbí òye yín?
Ẹ jẹ́ àgbà bí wọlé, mò ń bọ̀ ní gbogbo ara làá fi bọ̀.
Torí gbogbo wọn ahun ni gbogbo àwọn tẹ́rí tó wà ní coalition ahun.
Ah, ṣé ẹ̀yin
Ahun ni wọ́n. Kí ni tí wọ́n ṣe fún masses? Kí ló kọ rẹ̀? David Mark tó jẹ́ chairman wọn is the longest serving senator ní Nàìjíríà. Kí ló ṣe fún domi wọn? Ọmọ rẹ̀ APC ló fi wọlé o. Ẹgbẹ́ APC lọ́mọ rẹ̀ ti ń sábàáyé o as federal rep o.
Mò ń bọ̀, mo ẹja fi ẹjẹ fowó àtọmọdé
Bẹ́ẹ̀ náà ni El-Rufai, ọmọ rẹ̀ ń bẹ nínú ìjọba Tinubu o.
ẹja fowó àtọmọdé yín lẹ́nu, mò ń bọ̀ Ó yé, ó yé ara lé ẹja fowó àtọmọdé lẹ́nu.
Sáà mi ti yé yín? Ara wọn ni wọ́n ń jà fún, àpò ara wọn ni wọ́n ń jà fún.
Ṣé gbogbo olóṣèlú tí a nílẹ̀ yìí, ẹgbẹ́ bàbá ní ẹlẹ́gbẹ́ olóṣèlú alátakò ní ìṣèjọba àwa ara wa, a rí i pé kò bá, kì í ṣe pé tó tako òfin, ẹgbẹ́ òṣèlú alátakò gbọ́dọ̀ wà. Bá ṣe lẹ́gbẹ́ A lálẹ́gbẹ́ B léyìí tí aráàlú la wá dúró pé olóṣèlú ń fi agbára, aráàlú ló ní èkú dà. Ó bá dásìkò àti dìbò, coalition kórajọ, wọn ò kórajọ. Ìbéèrè tí kejì mi bí yín lẹ́ẹ̀kan ni pé ADC kórajọ, ẹ ti ń ṣàlàyé ń tẹni lọ́wọ́, ẹ fẹ́ káràlú ó mọ̀ ohun tí ààrẹ ti ṣe lọ́kọ̀ọ̀kan léjèèjì tí wọ́n fi kàńtà, tí wọ́n fi dúró ti ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2027. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀ àwọn tó ń di gbàdàgbọ̀n náà, ọ̀pọ̀ àwọn tó ti nu ẹgbẹ́ òṣèlú APC tán lọ́nu ẹgbẹ́ òṣèlú Wà nù wọn náà léyìí tán sì wà lábẹ́ ọ̀bùradà ẹgbẹ́ òṣèlú APC tán pẹ̀tọ̀ àwọn rí inú ẹgbẹ́ òṣèlú tuntun.
ADC.
Ẹjà wo agbọn ọ̀rọ̀ ti ẹgbẹ́ òṣèlú APC tẹ́bí lọ́wọ́ láìpẹ́ yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń rí àríwísí àrípò oríṣiríṣi ẹ̀sùn náà fi kan àwọn ọ̀gá lọ́gàá ojú ẹbú fọ́pọ̀ mẹ́ta tá a ní léyìí tí wọ́n ṣàlàyé pé kán lè fi kélé òfin gbé àwọn kan ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù dọ́là, léyìí tí wọ́n pé àwọn ààrẹ tá a ti ní láti ọdún 1999 wọ́n ń kọ̀ mínísítà lágbọ̀n èpo pẹtiró, wọn ò yàn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ààrẹ wa yìí náà. Ó kún nǹkan tí wọ́n pé ó mú ètò ọrọ̀ ajé wa da gẹ́gẹ́ lágbọ̀n abẹ abáníkànnà ká lébù sí onítọ̀hún olùkòtún náà ń kọ́ àṣeyọrí àwọn nǹkan àwọn tó ń lẹgbẹ́ òṣèlú tuntun ìtàn kóra wọn jọ, àwọn náà ń wò yí ọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ètò ọrọ̀ ajé ṣe da gẹ́gẹ́, ètò ààbò àkọ́kọ́, ẹ̀sùn ètò ẹ̀kọ́ ó lè má kárí ilé ẹlẹ́wọ̀kọ̀ gáàsì abẹ́ gáàsì lẹ́ẹ̀kan ẹ̀rẹ̀lú Àbújá. Àwọn kànrìnkànrìn tó lè fọ̀n lẹ́ẹ̀kan ló ń láǹfààní àti rí gbogbo tá à ń sọ yìí wọ, aráàlú ò láǹfààní àti rí wọ, aráàlú ò láǹfààní àti rí wọ. Ṣé inú yín ò dùn sí ẹgbẹ́ òṣèlú n bá níbi yín tààràtà ADC? Ṣé ìbẹ̀rù náà jẹ́ fún yín láì fi wò ó pé
Tó ti dá jìnnìjìnnì bò yín ni?
Kì í sọ̀rọ̀ jìnnìjìnnì o. Ẹ mọ̀ díẹ̀ tẹ́bi sọ̀rọ̀ jìnnìjìnnì o. Wàláì, ọ̀rọ̀ coalition yẹn, ní tí wọ́n máa jẹ gan, ní tí Tinubu máa jẹ orí ẹgbẹ́dẹ́.
Ẹ̀yin tẹ́ wájẹ́ látìlẹ́yìn Tinubu tí ẹ̀rù ti ń bà kọ́.
Èyí táwa máa jẹ ní ẹgbẹ́dẹ́. Coalition tẹ̀ ní Coalition ọ̀tẹ̀ ni, ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ bá gbàgbé, coalition tẹ́ ń wí, òun náà ni Tinubu àti Buhari ṣe ní 2015.
Ní bẹ́ẹ̀ ni.
Thank you.
PDP kúrò.
Coalition tí Tinubu ṣe is a clean coalition. Ó lọ bá ààrẹ àná tó jẹ́ Muhammadu Buhari, ó bá sọ̀rọ̀. Buhari lòun ò ṣe mọ́, ó ló ti sú òun, ó ní kódà òun ò tiẹ̀, òun ò believe ní pé ẹyin pé ẹyin ṣòṣèlú yìí. Tinubu ní mọ̀wọ́rì ṣé lọ́tẹ̀ yìí tó ń support ẹ wàá wọlé àbí èyí ó lọ Tinubu, Buhari ní ó support Àtìkù ní 2012, àbí èyí 12 and 13, àbí èyí Àtìkù ò rí Jonathan lè ó láti kú nìyẹn.
2007.
Tinubu, bàbá Tinubu ní Àtìkù nìyẹn, oríire ọ̀rọ̀ mọ́ oríire sórí tí ẹ mọ̀ pé tí ṣe pé Ọbásanjọ́ kan sọ pé bẹ́ẹ̀ bá Àtìkù sípò bí ẹni pé ẹ mú amrọ̀bà, àbí òye yín, títí ń jalè, àbí òye yín? Ẹ wá ní kó wá ẹ̀
Gbólóhùn tẹ́ sọ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀gbà bẹ́ẹ̀ o.
Ọbásanjọ́ ló sọ.
Àwọn ọ̀gbà bẹ́ẹ̀.
Ẹ̀fẹ̀ gbọ́yùn ọ̀dà ọ̀dà mọ̀gbà yùn mọ̀gbà ọ̀dà mọ̀gbà tẹ́ wí. Now Tinubu gbé Ribadu, an integrity man, àbúrò sọ̀rọ̀ mi ti yé yín, láti lè fi wò ó ní 2013, àbúrò
Ẹ̀ ń súnlẹ̀.
2011. Àwọn àkókò tó dìbò wáyé 11.
2011, ẹ ṣeun, ó gbà Ṣẹlá ó gbé Ribadu, Ribadu òun win. Tinubu ti ń ṣàfojúsùn yẹn bọ̀ ti pẹ́. That is what we call coalition. Coalition Tinubu, olórí ẹgbẹ́ ni ó pè, alága ẹgbẹ́ kọ̀ọ̀kan ni ó pè, ẹjẹ́ àjọ ṣàṣepọ̀ bó ṣe pè wọ́n nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ pè ANPP, CPC, sọ́ọ̀mù ti eyín, kódà ADC náà wà ń bẹ̀, ADC ìdáyé ńgbà náà, àbúrò mi yé yín, ACN, àbí òye yín, Serafan, PDP táwọn Sàràkí belong to, kó tó di pé wọ́n lọ coalition sí wọ́n wà bẹ́ẹ̀, wọ́n jẹ́ sí coalition ni o. Wọ́n dẹ̀ ó second work, ó work. Buhari wọlé, ó pe Buhari, Buhari lòun tẹ̀ ṣe mọ́ rárá kankan kankan. Wọ́n wò pẹ́ lómi pé alternative. Tinubu ní lọ́tẹ̀ yìí tẹ̀mí gbé ẹ dání, wàá wọlé ẹlẹ́ẹ̀kẹta làjẹ̀ǹjẹ̀ tán. Ṣé Buhari ò wọlé? Ó wọlé. Buhari wọlé, agreed, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn PDP tí wọ́n jẹ́ ọ̀bàyéjẹ́ yẹn náà, àwọn Sàràkí nígbà wọn wà ní house, ẹ wo bí kaba ṣe lọ lọ́rùn rẹ̀, bí Buhari ṣe ń treat house ló ń treat àwọn kaba tí wọ́n wà ní Aso Rock. The kaba àwọn èkó ọ̀bọ̀rọ̀ o, wọ́n wà bẹ́ẹ̀ náà báyìí omi mi disagree pẹ̀lú yín o. Ṣé àgbọ̀rọ̀ mi, wọ́n mi disagree pẹ̀lú yín o, but Tinubu fight wọn pé you have to change, torí ìwé mímọ́ Bíbélì sọ fún wa pé ẹlẹ́ṣẹ̀ kó ronúpìwàdà. Quran náà dẹ̀ sọ pé alijazani ila lizan, ní tẹ́ bá ṣe lẹ́gbàá o, ẹ ronú o, ẹ lọ yí padà o. Ọlọ́run fẹ́ kẹ́lẹ́sẹ̀ ò yí padà, wọ́n á yí padà. Olóbá wọn Sàràkí, olóbá coalition tó ṣẹlẹ̀ yìí padà. Ọmọ El-Rufai ń bẹ́nu ìjọba o, àbí òye yìí? Kò kú òun bẹ́ẹ̀ o. Ọmọ kí lórúkọ ẹ̀ ti ń jẹ́ David Mark, APC ni o, federal rep ni ó ń sáàbì lọ́wọ́ báyìí o, kò kú òun bẹ́ẹ̀ o. Ó mọ̀ táwọn bàbá àwọn àbúrò mi yé yín, that is their view àti tí ẹgbẹ́ dání, àwọn yẹn ò lè fi APC lẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ wá wo sẹ́ni bí tí Tinubu ti ṣe lórí agriculture. Ẹ wo tractor, almost about 5,200 tractors tí wọ́n kó fáwọn àgbẹ̀, àwọn mechanized farmers, àbúrò mi yé yín, mechanized farming. Ẹ wò ó sìn, gbogbo ẹ lọ létòlétò. Ṣùgbọ́n àwọn tó wọ́n ní ẹ tó lẹ ẹ tó ẹ ẹ ẹ tí ẹ tí ọ ẹ tó larọ ní ọgbàrọ lọ.
Tó lẹ́rù ló lẹ́rù.
Sọ́ra mi ti yé yín nísìn, mi ní parọ́ fún yín, tójú tí yẹn wà lára gbogbo wọn látọ̀dọ̀ àwọn agbófinró, pàápàá bí El-Rufai bó ṣe ń sanwó lórí security ní náà nígbà tó wà ní governor tó ń promote Boko Haram. Sọ́ra mi ti yé yín, gbogbo alámọ̀ o.
Gbogbo nǹkan ẹ̀ sọ yìí, àwọn ò lè fìdí ẹ̀ múlẹ̀.
Kò yí padà náà o.
A lè fìdí ẹ̀ múlẹ̀.
Níwòye lọ́dọ̀ wa ń bí, Ìbéèrè méjì
Ẹ̀yìn ọjọ́ tí ń lọ, ọjọ́ tí ń lọ.
Yes, sir.
mẹ́ta sì bẹ́ẹ̀ ńlẹ̀ tàfi kẹ́ ẹ oníbèrè kan tó takùtọ̀ sí
Ó tó bá fẹ́ béèrè béèrè, torí pé ọjọ́ tí ń lọ, a ní pẹ́ ẹ dànù dúró mọ́.
Wọn ò rí owó ń jí mọ́, owó tí wọ́n ń jí wọn ò rí jí mọ́.
A dúpẹ́ lọ́wọ́ yín, Mọ́gàjí Abíọ́dún Adéyẹmí.
Lódò gbogbo wọn àwọn elite. Tinubu máa yọ jókà kan jáde sí tó máa fi sán wọn dì í. Jókà yẹ gbogbo aráàlú Nàìjíríà ló máa pè fún.
Ọ̀ya, ẹ̀sọ́ jókà ń ká gbọ́.
Jókà ni mo fẹ́ sọ jáde.
Ẹ sọ jáde.
Sọ mi ti yé yín, mo ń sọ jáde on behalf of Bola Ahmed Tinubu. Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí Social Security Fund. Ibi gómìnà nìkan ní gbà, local government chairman, governor, senator ń gbà, rep ń gbà.
Tinubu máa extend the social security fund sọ́dọ̀ àwọn aráàlú, tó jẹ́ pé ẹ bá ti ní any Nigerian citizen tó ní NIN, tó dẹ̀ l'account in bank, àbúrò mi yé yìí, tó máa fi bí 2026 sọ́ọ̀bù ti yé yìí, wọ́n máa gbowó ọmọ onílùú social security fund.
Ó ṣe jẹ́ pé ọdún 2026 wọ́n tó ṣe yìí, kí ó ṣe pé wọ́n fẹ́ fi owó dí àwa
Ẹgbẹ́ ọ̀rẹ́ pé tó ìdìbò ń bọ̀.
Ìdí ẹ̀ tó fi jẹ́ 2026 rèé. Gbogbo àwọn ìjọba tó ṣe kó tó di pé Tinubu débẹ̀, sọ́ọ̀bù tí wọ́n update data wa.
Ó ṣe wá jẹ́ pípa ètò ìdìbò ń bọ̀.
A ní data, wọ́n ń parọ́ ni. Àbúrò mi yé yín, a ní data. Nàìjíríà ní data, Nàìjíríà ní data. Wọ́n dẹ̀ kàn nígbà àwọn ọmọ àwọn comrade kan, wọ́n sọ lórí rédíò kan, àbúrò mi lórí ìfẹ́ advert àbí Nàìjíríà ní data. A ní data. We are 300,000 plus.
300 million àbí thousand?
300 million plus. Thank you, ẹ ṣeun. Ẹ wá wò ó, ẹnìkan ṣo ẹ mọ yóò ní ẹtì gbà lọ́wọ́ Emefiele ni kàbá náà mọ̀ ní ara wọn, kàbá mọ̀ ní.
APC náà ní Emefiele.
Inú ẹgbẹ́ yín náà Inú ẹgbẹ́ yín náà.
Ẹ ẹ sọ pé èsì APC. Ìyẹn ń gbà yẹn, ìyẹn ń gbà yẹn. Ó ṣe jẹ́ pé kàbá ni, kàbá yàtọ̀ sí APC tọkàntara. APC tọkàntara
Ṣé APC méjì ló wà ní? APC Kaba àti
APC tọkàntara.
APC kàbá wà o.
APC Kaba wà.
APC kàbá làwọn Dino Melaye o.
Ṣé wọ́n ti wá tán nu?
Àwọn Buhari o.
Wọ́n ti tán.
Àwọn, sorry, àwọn tí wọ́n sábà Buhari o. Bí irú àwọn Rotimi Amaechi, APC kàbá ni wọ́n o. Irú àwọn Dino Melaye, APC kàbá ni wọ́n o. Senator Bukola Saraki, APC kàbá ni wọ́n o.
Ọ̀dà. Ẹ ṣeun, ṣeun.
Ayi kí lorúkọ ẹ̀? John Oyegun.
Gbogbo àwọn tí ẹ̀ ń darúkọ yìí, Ẹ̀yin lẹ̀ ń
APC kàbá ni wọ́n o. APC kàbá ni gbogbo àwọn táwọn wí.
A ti fẹ́ mọ́ lọ, a ti fẹ́ mọ́ lọ.
They are not APC.
Mọ́gàjí. A ti fẹ́ mọ́ lọ torí pé ọjọ́ ti lọ.
Sáà mi ti yé yín.
Ẹ ṣeun ṣeun. Ṣùgbọ́n nǹkan kan tó dájú tàdá náà ni wípé aṣọ tẹ babaláre eégún tí Gbogbo ohun tí Mọ́gàjí sọ pátá,
Eégún ní ṣe o.
No, tẹ́gùn nìkan kọ́ o.
Mọ́gàjí ló ní.
Tẹ́gùn nìkan kọ́, Mọ́gàjí nìkan kọ́ ni o, gbogbo aráàlú ló ní.
Kì í ṣe Ọ̀dà.
Shine your eye. Tinubu, Tinubu, Tinubu will continue. Continuity la fẹ́ ti 2031.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ jẹ́ àmú báyìí.
Ní àyín ni a ti mọ̀ ṣẹ́nu dédé síbí ní ọ̀sán tòní. Akínyìn, ẹ ṣeun pé ẹ wò wá, ẹ tún gbọ́ wá lónìí lórí àkọ́tún ètò Olójúde Dominion. Eré gbogbo yóò tún mọ́ di ọjọ́ ajé Monday láàrin aago 2 sí aago 3:30 ọ̀sán. Abọ́ládé Sodiq Abíọ́lá lórúkọ mi, ló kọ ẹnì kejì mi.
Joshua Aṣọ́nibárẹ́ lórúkọ tí èmi jẹ́. Ìgbà míì látún pàdé rí àtayọ̀ kàǹkà ó ní àmọ́ pàdé ara wa. Ẹ ṣe ẹkú kalẹ̀ tẹ́ ń gbọ́ wa látàárọ̀.
Ó dàbọ̀.